A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. 25,000 àwọn nọ́ọ̀sì lábẹ́ umbrella National Association of Nigerian Nurses and Midwives (NANN) àti FHI ẹ̀ka ti ìjọba àpapọ̀ ni wọ́n ti gbáradì àti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 oníkìlọ̀ (7-day warning strike). Ìgbésẹ̀ tí ó bẹ̀rẹ̀ lóru òní wáyé lẹ́yìn ọjọ́ 15 tí wọ́n ti fi ìkìlọ̀ ránṣẹ́ sí ìjọba àpapọ̀. Ìròyìn jábọ̀ wípé èyí ń wáyé láàárín fàákájàá àárín àwọn dókítà àti ìjọba lórí ọ̀rọ̀ ìgbáyé-gbádùn àwọn òṣìṣẹ́. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé ní ọjọ́ Ajé ní alága NAN FAH Morákinyọ̀ Rilwan ti ní ìyanṣẹ́lódì yìí yóò lọ pẹ̀lú yíyanṣẹ́lódì pátápátá ní gbogbo ilé-ìwòsàn ìjọba àpapọ̀. Gbèdéke ọjọ́ 15 yìí wá sópin lóru àná ọjọ́ 29 oṣù keje ọdún 2025 tí ìyanṣẹ́lódì oníkìlọ̀ fi bẹ̀rẹ̀ lónìí Ọjọ́rú 30 oṣù keje ọdún 2025 láago 12 kọjá ìṣẹ́jú kan òní. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, ìgbésẹ̀ yìí yóò wáyé ní gbogbo ilé-ìwòsàn 74 74 ìjọba àpapọ̀ jákèjádò orílẹ̀-èdè, bẹ̀rẹ̀ láti ilé-ìwòsàn akọ́ṣẹ́mọṣẹ́ (teaching hospitals), specialist hospitals bíi orthopedic tí wọ́n ti ń to egungun, neuropsychiatric tí wọ́n ti ń tọ́jú àrùn ọpọlọ àti eye centers níbi ìwòsàn ojú, títí kan ilé-ìwòsàn gbogboògbò (general hospitals) àti ilé-ìwòsàn kéréje (primary health care centers) ní gbogbo ìpínlẹ̀ 36 36 àti olú ìlú Àbújá tó fi dé ìjọba ìbílẹ̀ 774. Ìyanṣẹ́lódì yìí ni wọ́n fẹ́ fi wá ìdáhùn sí àwọn ìbéèrè bíi ìgbáyé-gbádùn òṣìṣẹ́, àìsí òṣìṣẹ́ tó, àìsan àjẹmọ́nú àti agbègbè tí wọ́n ti ń ṣiṣẹ́ tí kò fi wọ́n lọ́kàn balẹ̀ (unsafe working conditions). Rilwan fìdí ẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú gbogbo ìkìlọ̀ gbèdéke ọlọ́jọ́ 15 tí àwọn fún ìjọba àpapọ̀, wọ́n kọ̀ láti gbé ìgbésẹ̀ fún ìjíròrò. Ìdí nìyí tí ó fi pọn dandan àti gùnlé ìyanṣẹ́lódì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Oníṣòwò tó gbayì jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà àti ọlọ́rọ̀ jùlọ ní ilẹ̀ Áfíríkà, Aliko Dangote ti ń fi gbogbo ìgbà kó àwọn ọmọbìnrin rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ ilé-iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ara ìgbìyànjú àti tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ mọ̀lẹ́bí. Aliko Dangote tí ọrọ̀ọ rẹ̀ wọ $28.5 billion títí ọjọ́ 28 oṣù keje gẹ́gẹ́ bí ìwádìí Bloomberg ti ń yọwọ́ díẹ̀díẹ̀ nínú pákáleke okòòwò. Nínú oṣù keje tí a wà yìí ni ọlọ́rọ̀ ẹni ọdún 78 68 oníṣòwò kọ̀wé fi ipò sílẹ̀ kúrò ní ipò Board of Dangote Sugar Refinery. Bákan náà ni ó kọ̀wé fipò sílẹ̀ kúrò ní ipò alága Dangote Cement ní ọjọ́ Ẹtì. Kí alága àná fún ilé-ìfowópamọ́ Ecobank tí ó darapọ̀ mọ́ Dangote Cement ní ọdún 2014, Emmanuel Ikazoboh tó rọ́pòo rẹ̀. Ọmọbìnrin rẹ̀ àgbà Maria Dangote ti wá darapọ̀ mọ́ Board of Dangote Cement gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ilé-iṣẹ́. Maria di Executive Director of Operations ní Dangote Sugar Refinery ní ọdún 2022 lẹ́yìn ìgbìyànjú rẹ̀ fún iṣẹ́ àkànṣe àti ìmọ̀ ẹ̀rọ láti ọdún 2019. Ní kété tí ó parí MBA ní Coventry University ní UK ni ó darapọ̀ mọ́ ilé-iṣẹ́ bàbá rẹ̀ ní ọdún 2016. Halima Dangote ti wà ní ilé-iṣẹ́ bàbá rẹ̀ láti 2014 kí wọ́n tó yàn án sí ipò Dangote Cement Board ní ìbẹ̀rẹ̀ ọdún 2022. Ọdún 2023 ni wọ́n ní kí ó lọ ṣàmójútó ẹ̀ka ilé-iṣẹ́ Dangote ní Dubai. Ó tún jẹ́ trustee fún Aliko Dangote Foundation. Fatima Dangote tí ó kéré jù láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni Executive Director fún Commercial Operations ní DIL. Bákan náà ni ó lọ́wọ́ nínú Aliko Dangote Foundation. Ọ̀pọ̀ ìgbà ni ó máa ń farahàn pẹ̀lú bàbá rẹ̀ níbi ayẹyẹ ìpéjọpọ̀. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú CNN ní ọdún tí ó kọjá ni ó ti ṣe àpèjúwe ara rẹ̀ ní òṣìṣẹ́ takuntakun (extremely hardworking).
Gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma ti gbàlejò ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons méje tí wọ́n wá láti ìpínlẹ̀ rẹ̀. Àwọn wọ̀nyí ni wọ́n gbàlejò wọn ní ilé ìjọba Governor's Lodge, Owerri. Super Falcons fìtàn balẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe jáwé olúborí níbi ìdíje Women's African Cup of Nations (WAFCON) ní Morocco. Àwọn agbábọ́ọ̀lù láti ìpínlẹ̀ Imo tí gómìnà gbàlejò wọn ní Chiamaka Nnadozie, Jennifer Echegini, Osinachi Ohale, Oluchi Oluehi, Chinwendu Ihezuo àti Hannah Imo. Ẹnì keje wọn, Michelle Alozie, kò bá wọn sí níbẹ̀ nítorí ó ti padà sí ibùgbé rẹ̀ ní United States. Gómìnà fìdí ẹ̀ múlẹ̀ wípé àṣeyọrí àwọn agbábọ́ọ̀lù Super Falcons ti mú kí iyì orílẹ̀-èdè sọjí padà. Ó ní èyí jẹ́rìí sí àṣeyọrí tí ó lè wáyé bí àfojúsùn àti ìkóraẹni-níjàánu bá papọ̀. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní gómìnà ti ní àwọn wọ̀nyí dúró ṣinṣin pàápàá jùlọ nígbà tí jìnnìjìnnì bolẹ̀. Gbígba àlejò àwọn wọ̀nyí jẹ́ ìdùnnú ńlá láti rí ìgbìyànjú àwọn ọmọbìnrin Imo fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Super Falcons pegedé lẹ́yìn tí wọ́n gbo ewúro sí ojú Morocco pẹ̀lú àmì ayò 3-2 tí wọ́n fi gba ife WAFCON fún ìgbà kẹwàá. Bí wọ́n ti padà sí orílẹ̀-èdè ní Ààrẹ Bọ́lá Tinubu gba àlejò wọn ní ilé agbára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn oníṣòwò tí wọ́n ń gbé epo wọlé láti òkè òkun ti já owó epo wọn wálẹ̀ ju iye tí iléeṣẹ́ Dangote ń ta tirẹ̀, tí èyí sì ti dá họ́wùhọ́wù sílẹ̀ láàárín orogún òwò (market competition). Èyí wáyé láàárín bí aláṣẹ iléeṣẹ́ Dangote, Aliko Dangote, ṣe ń ké sí ìjọba àpapọ̀ kí ó figi gún kíkó epo wọlé láti òkè òkun. Ìwádìí akọ̀ròyìn ṣe àfihàn wípé àwọn ilé epo kan ti bẹ̀rẹ̀ sí ta epo ní owó tí ó dín sí ₦860 jálá kan, ṣùgbọ́n tí àwọn alábàáṣiṣẹ́pọ̀ Dangote bíi MRS, Heyden àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣì ń tà á ní ₦865 jálá kan tàbí ₦875 ní ìpínlẹ̀ Èkó àti Ògùn. Àná ni a gbọ́ wípé Dangote ta epo ní ₦820 jálá kan nígbà tí àwọn mìíràn ń ta tiwọn ní ₦815 jálá kan. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn alágbàtà ń wá ọ̀nà àti rí ọjà wọn tà, ìdí nìyí tí wọ́n fi ń tà á lẹ́dínwó bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti pàdánù kọjá. Akọ̀wé fún ẹgbẹ́ IPMAN Chinedu Ukadike fìdí ẹ̀ múlẹ̀ àdínkù owó tí àwọn alágbàtà ń ta epo. Ó ní àwọn tí ó ní dẹ́pò ti ń ṣe àdínkù owó epo wọn, bí àwọn kan ṣe ń tà á ní ₦815 ni àwọn mìíràn ń tà á ní ₦817, ṣùgbọ́n tí Dangote ń ta tirẹ̀ ní ₦820, NNPC sì ń ta tiwọn ní ₦825. Ukadike ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí ní ẹwà tí ó wà nínú orogún òwò, ìdí nìyí tí àwọn kò ṣe fẹ́ kí ààrẹ gbégi dínà kíkó epo wọlé láti òkè òkun. Lórí ẹ̀sùn wípé epo tí kò dára ni wọ́n ń kó wọlé láti òkè òkun, agbẹnusọ IPMAN ní àjọ alámòójútó ọ̀rọ̀ epo wà níkàlẹ̀ láti ṣe ọ̀rínkinnínwìn èyí kí wọ́n tó tà á sọ́jà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn ará ìpàgọ́ Ogunléndé IDP Camp ní ìpínlẹ̀ Benue ti dí gbogbo ojúnà Yelwata márosẹ̀ Benue sí Nasarawa fún ìfẹ̀hónúhàn láti fi béèrè ìdápadà wọn sí ilé abínibí wọn. Àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n nígbàgbọ́ wípé wọ́n jẹ́ àwọn tí wọ́n lùgbàdì ìkọlù afurasí darandaran dí ojúnà márosẹ̀ yìí fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí bí wọ́n ti ń pariwo "A fẹ́ lọ ilé wa". Ìfẹ̀hónúhàn yìí dá ìjákulẹ̀ sílẹ̀ fún ogunlọ́gọ̀ awakọ̀ àti èrò ojúnà tí wọn kò rọ́nà lọ. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ní àwọn èrò ìpàgọ́ Ogunléndé tí ọ̀pọ̀ wọn ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún níbi àpọ̀jù èrò tí wọ́n kó pamọ́ sí ibi ìpàgọ́ yìí ń fi ẹ̀hónú wọn hàn lórí bí ìjọba kò ṣe tètè gbé ìgbésẹ̀ láti pèsè ààbò ní ìlú wọn. Ọ̀kan nínú àwọn olùfẹ̀hónúhàn yìí ní àwọn ti jìyà tó, àwọn fẹ́ padà sílé padà sídìí iṣẹ́ oko wọn. Àwọn ẹ̀ṣọ́ wà ní gbogbo àyíká láti bójútó ìgbésẹ̀ wọn kí ohun mìíràn má baà yíwọ́. Gbogbo akitiyan àti bá àjọ alámòójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti àwọn àjọ tí ọ̀rọ̀ kàn ni ó já sí pàbó títí di àsìkò ìkóròyìn yìí jọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Tìjání tí í ṣe ọmọ olóògbé olórin Onyeka Onwenu ti bu ọlá fún ìyáa rẹ̀ láti fi sààmì ayẹyẹ ọdún kan tí Onyeka jáde láyé. Nínú ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn tí ó ṣe àfihàn lónìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Tìjání ti kọ wípé: "Ó pé ọdún kan lónìí, 30 oṣù keje, sùn re o ìyáà mi." Bí a kò bá gbàgbé wípé Onyeka Onwenu tí wọ́n tún ń pè ní Elegant Stallion ṣẹ̀ṣẹ̀ parí iṣẹ́ eré níbi ayẹyẹ ọjọ́ ìbí Ìyáàfin Stella Okoli ni ó múdìí lọlẹ̀ kí wọ́n tó gbé e dìgbàdìgbà re Ilé-ìwòsàn Reddington, ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni ó ti dágbére fáyé wípé ó dìgbóṣe. Lára àwọn àwo mánigbàgbé tí Onyeka ṣe nígbà ayée rẹ̀ la ti rí In the Morning Light àti Dancing in the Sun. Bákan náà ni ó bá wọn kópa nínú sinimá bíi Half of a Yellow Sun àti Lionheart. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.